Donald Trump ló ń bọ̀ kò ì dé, oníkálukú ń sá gíjogíjo, jìnnìjìnnì bọmọ ojo pátá. Ẹ jọ̀ọ́, kí ni ń bá kó wá lẹ́rù náà? Ṣó láwọn ẹni re lòún fẹ́ pa ni, àbáwọn èèyàn tí wọ́n ń pani dànù láì lẹ́sẹ̀? Àìṣe bó ti yẹ ará ayé ní múni rántí ará ọ̀run. Bó bá jẹ́ pé bíkú ti ń pa kúkúrú ti ń pa gíga ní gbogbo kọ̀rọ̀kọ́ndú lórílẹ̀‐èdè yìí níjọba Nàìjíríà gbé ìgbésẹ̀ tó mọ́yán lórí. Tó bá ṣe pé ìjọba Nàìjíríà gbé ìgbésẹ̀ tako gbogbo àwọn èèyàn tí wọ́n dárúkọ wọn páwọn gan ní dáná ogun, àwọn tá a gbọ́ páwọn ló pilẹ̀ Boko Haram, ṣé Donald Trump lè wá mọ́ jáde kó wá sọ ohun tó sọ nípa Nàìjíríà? Ẹ̀bi ta wá ní? Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ̀bi ta ní? Ẹ̀bi ta ní? Ẹ̀bi ta ní? Ẹ̀bi ta ní? Ẹ̀bi ta wá ní? Ogun ìpànìyàn ń lọ lójúmọ́ lójúmọ́ lórílẹ̀‐èdè yìí, ó ń lọ bẹ́ẹ̀, kò dáwọ́ dúró láti bí ọdún 10 ó lé. Ìjọba Nàìjíríà ò rí náà ogun pa. Tó bá jẹ́ pé wíwọlé ọmọ ogun Amẹ́ríkà sórílẹ̀‐èdè yìí ní ọ̀ràn wá lọ́wọ́ táwọn apanipàyàn ó fi ṣíwọ́, ọ̀dà bẹ́ẹ̀ kò sí bẹ̀rù. Akọrin Máyégún Akéwì Oòduà, ní gbogbo àsìkò ìjọba Jonathan, gbogbo ọdún 8 ìjọba Buhari, ogun Boko Haram yìí ni. Ayé tún dayé Tinubu, ìdààmú ọ̀dáwọ́ dúró. Àwa arẹni tó ṣe tán láti gbèjà wa, oníkálukú wa ń sáré gíjogíjo, àwọn olórí ń tọ̀ sí ṣòkòtò. Ṣerú Àsàrí Dòkúbò tó ṣẹ̀ṣẹ̀ wá ń pariwo yìí o pé bọ́mọ ogun Amẹ́ríkà bá délẹ̀ yìí, pátápátá lòun ó pa wọ́n run. Òròmọdìyẹ ọ̀màwòdì, ìyá rẹ̀ tọ́màṣá ò sí nílé. Ẹjẹ́ àjọ béèrè lọ́wọ́ Àsàrí Dòkúbò, àbóhun ọ̀gbọ́ pé Boko Haram àtàwọn agbésùmọ̀mí wọ́n ń pọmọ Nàìjíríà. Mo tiẹ̀ gbọ́ lónírúurú tí wọ́n ní àwọn ohun àlùmọ́ọ́nì orílẹ̀-èdè yìí níjọba Amẹ́ríkà ń bọ̀ wá dọ́gbọ́n jọba lé lórí. Ẹ̀rín pa mí. Mo mọ̀ pé gbogbo ọlọ́gbọ́n, gbogbo olóye ẹ̀dá pátá, wọ́n mọ̀ pé kò lè ṣeé ṣe lọ́wọ́lọ́wọ́ gan táwọn ohun àlùmọ́ọ́nì wa ti ń bẹ lọ́wọ́ wa tí ò sí lábẹ́ ìjọba ilẹ̀ òkèèrè, tó ṣe páwa fúnra wa là ń ṣètò rẹ̀. Àwọn àǹfààní wo gan la rí jẹ nínú rẹ̀? Ká fèsì ọ̀rọ̀. Àbá dúpẹ́dúpẹ́ ká ní pé ajàǹfààní àwọn ohun àlùmọ́ọ́nì wa ọ̀hún dé góńgó. Àbá jójójó, àbá yọ̀yọ̀yọ̀, bá a bá rere ìjọba wa jẹ bó ti tọ́ bó ti yẹ. Ìnira láyé tọmọ mẹ̀kúnnù ń gbé, olówó kọ́mọ tí wọ́n dà sílẹ̀ òkèèrè. Ẹ ti ẹ̀dùn ná, sọ̀rọ̀ ààbò ló wá lójú nílẹ̀ wa ni káwí ká sọ. Ṣẹṣẹ́ ní bẹ fáwọn ọ̀dọ́? Ẹ ṣàlàyé ká gbọ́. Ṣé wòsàn ọ̀fẹ́ la rí gbà ni? Ẹ wí fún mi. Ogun ìjínigbé ṣáṣáṣá, ìpànìyàn lóríṣiríṣi lójú táyé lójú táyé, ọkọ̀ sísọ, ìbàlẹ̀ ọkàn ò sí fúnni nítọ̀sán tòru. Jíńjín làwọn èèyàn tí wọ́n ń rọrùn sùn láì fòyà. Bàbá tó fi gbé ta ní Plateau State tí Donald Trump fi gbọ́ sétí, ṣe bó pẹ́ títí ń pariwo, tí ń ké gbàjarè sétí ìjọba ṣáájú àsìkò yìí. Kí ní dé tíjọba Nàìjíríà ò gbọ́ bí bàbá òun ti ń ké, tí ń ké, tí ń ké, tí ń ké rárá? Ṣéjọba wa lè pé òun ò gbọ́ bí bàbá òun ti ń ké rárá ni? Fífèsì tíjọba Amẹ́ríkà fèsì yìí, tàlàbárí dálẹ́bi bí ó bá ṣèjọba Nàìjíríà? Akọrin Máyégún, èmi ò bá jọba Amẹ́ríkà lẹ́jọ́, ìjọba Nàìjíríà lèmi rí bá wí. Látọjọ́ táwọn aṣekúpani tí wọ́n ti ń pani ní mọ́ṣáláṣí, tí wọ́n ń pani ní ṣọ́ọ̀ṣì, tí wọ́n ń jínigbé ní pópónà, àṣeyọrí wo ní Nàìjíríà ti ṣe? Ẹ fún wa lálàyé ọ̀rọ̀. Èyí tó tún burú ni pé bá a bá gbọ́ pé wọ́n jínigbé lónìí, kó tó tún dọ̀la, wọn á tún ti gbọ́mọ ẹlòmíì. Ẹ wo iye ọjọ́, ẹ wo iye àsìkò táwọn ẹni tí wọ́n jí gbé lò nígbèkùn. Ẹ wo iye ohun tójú wọn rí níbẹ̀ tó kọ sísọ. Ọ̀pọ̀ ló kú sí gbèkùn tí wọ́n sì gbabẹ̀ lọ. Àwọn tó bọ́ nígbèkùn ìjínigbé, ẹ wo iye náírà tí wọ́n fi ń gba ìtúsílẹ̀. Ṣèjọba fẹ́ sọ fún wa ní pé wọn ò mọbi táwọn agbésùmọ̀mí gbé ti ń ríbọn, ìbọn AK-47, ìbọn ńláńlá, ìbọn tó ṣe pé ìjọba Nàìjíríà gan ò lè rà, tí wọ́n ń gbé kiri, tí wọ́n ń gbé kiri fi ń ṣekú pa àwọn èèyàn ìlú? Àwọn ìbọn ìbẹ̀rù tí wọ́n ń gbé ká láti fi pani nílẹ̀ yìí, àwọn agbésùmọ̀mí tí wọ́n kó bọn lọ́wọ́ yìí ńkọ́? Níbo ni wọ́n ti rí ìbọn tí wọ́n kó lọ́wọ́? Níbo ni? Ṣèjọba fẹ́ sọ wípé wọn ò mọ bí wọ́n gbé ti ń ṣèpàdé lọ́wọ́lọ́wọ́ táwọn olórí ìlú wọn sì wà ńbẹ̀? Àbẹ́ ti gbàgbé Kàbírù Sokoto, ògbóǹtagì agbésùmọ̀mí Boko Haram táwọn agbófinró ń wá kiri nígbà náà níjọ́sí? Àṣẹ̀wá àṣẹ̀ǹbọ̀, níbo ni wọ́n ti rí i? Ṣebílẹ̀ Ṣètìmá ni mo sì rántí nígbà wọn.
Ẹ jọ̀ọ́, kí ló so wọ́n pọ̀? Kí ni Kabiru Sokoto ń ṣe nílé Shettima? Ali Modu Sheriff ńkọ́, tí wọ́n fẹ̀sùn kàn gbọ̀ngàn ló pilẹ̀ Boko Haram níjọ́sí? Ǹjẹ́ wọ́n ṣèwádìí ẹ̀ ká lè mòdodo ọ̀rọ̀ dájúdájú? Ṣé bó ń yán gbádá kiri láàrin ìgboro? Ṣé bó ń yán gbádá kiri? Gumi tí ń ṣàgbẹnusọ fáwọn agbésùmọ̀mí tí ń ṣekú pani, kí ni dé tíjọba ò yẹ̀ díẹ̀ wò? Ẹni tí ń jẹ́ Gumi yìí o, ṣé bó oníṣalárinà fáwọn agbésùmọ̀mí? Ó mọ ibi tí wọ́n ń gbé, ibi wọ́n gbé tí ń sọ̀kò sọ́jà. Ó yé Gumi. Ìjọba ẹ sì lẹ́ẹ̀mọ àwọn èèyàn tí wọ́n ń jẹ́ Boko Haram lórílẹ̀‐èdè. Agbésùmọ̀mí tó ti gbẹ̀mí ẹni lóríṣiríṣi, tí wọ́n ti pa pa pa, tó yẹ kí wọ́n dájọ́ wọn lẹ́sẹ̀kẹsẹ̀ ní kété tọ́wọ́ agbófinró tẹ̀ wọ́n ní pópó. Gbígbó la tún gbọ́ pé wọ́n ronúpìwàdà, tíjọba Nàìjíríà tún kó wọn pọ̀ máwọn ọmọ ogun. Ìjọba wa ọwọ́ àfàparò sábẹ́ ń gbìkà. Ṣé ẹ ti rójú ayé ọmọ Nàìjíríà? Ó ga ìjọba Nàìjíríà, ẹ ò ṣe dáa. Àwọn agbésùmọ̀mí wọ́n kó bọn lọ́wọ́, wọ́n ṣèpàdé lójú táyé. Ẹ rí wọn, ẹ sì mójú kúrò, ẹ rí wọn. Ìjọba Nàìjíríà, ṣé léyìí dáa ni? Ẹ jọ̀ọ́, ta ló lẹ̀bi ọ̀rọ̀? Ṣéjọba Nàìjíríà ni àbí Donald Trump? Ṣó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀ l'Amẹ́ríkà àbí ní London, káwọn agbésùmọ̀mí kóra wọn jọ síta gbangba, kí wọ́n kóra wọn jọ síta gbangba ìlú, máa ṣèpàdé pẹ̀lú àwọn olórí, kíjọba Amẹ́ríkà ó sì dákẹ́ kọ́ mọ́ wọn lẹ́rán, kó wá fi gbígbọ́ ṣaláì gbọ́, ó ṣe bẹ́ẹ̀ ni pé ò rí wọn? Ṣé bí Donald Trump wá ni? Ẹ̀yin ni mo dá lẹ́bi ìṣẹ̀lẹ̀ yìí o, ìjọba Nàìjíríà. Bíjọba Amẹ́ríkà bá pe Nàìjíríà lórúkọ tíjọba Nàìjíríà ò fẹ́ gbọ́ sétí, ẹ̀bi ta wá ni? Ṣé Donald Trump ni àbẹ́bí ìjọba Nàìjíríà? Ẹ jẹ́ yá tètè ṣe ohun tó tọ́, kẹ́tì gbogbo ẹni tí wọ́n ti tú láṣìírí pé wọ́n lọ́wọ́ nínú ṣíṣe onígbọ̀wọ́ Boko Haram àtàwọn jàǹdùkú, àwọn agbésùmọ̀mí má tì mọ́lé, kọ́rọ̀ òun tó bọ́ sórí. Ariwo Donald Trump ń bọ̀, Donald Trump ń bọ̀, Donald Trump ń bọ̀ kò gbọ́dọ̀ dé. Ó ṣe wá ń ká wa lára. Ìṣẹ̀lẹ̀ ìpànìyàn, ìjínigbé tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí ní ẹjẹ́ àjíjọ ṣàmójútó kájọ mú kúrò ńlẹ̀. Mo sọ yìí, mo dúró ná. Akọrin máyégún akéwì Oòduà ń tilé toko, mo sì tún padà bọ̀, wọn ò ní pẹ́ dé. Ẹ lọ subscribe sí Òjó Awógbèmí Kábíyèsí TV lórí YouTube channel, kẹ́ lè mọ̀ jẹ̀gbádùn àwọn orin ewì ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè.